Nínú oṣù July ọdún mílíọ̀nù 2017 ní ìlú Èkó bí báyìí. Ó jẹ́ ọ̀rọ̀ kan pàtàkì, ó sì ní í ṣe pẹ̀lú gbígbé wa àti títàn wa. Orí pé nígbà tá à ń bẹ láyé, oníkálukú wa náà ni wọ́n máa fi gbogbo ọ̀nà sánà kò ní kó àkórùn àtọkùnrin wa àtobìnrin wa. Lẹ́yìn ìgbà tó bá ti kú tán, a mọ̀ pé àwọn ọmọ tá a bá fi sílẹ̀, àwọn náà ló di ọ̀pá kùtẹ̀lẹ̀ fún kálukú wa. Kò sí kàmí àti wọn pé ìdẹ̀ra ńlá ní ká bí ma. Ẹni tó bá bí ma ní kò bí léèrè. Ẹni tó ti bí ma rí ní kò bí léèrè. Ẹni tó bí ma rí, láti pé ni wọ́n máa dùn, wọ́n máa fi gbogbo ìgbà dúpẹ́ fọlọ́. Wọ́n bí mi, èmi náà ti bí tèmi, mo dúpẹ́ fọlọ́. Ẹni tí ó ti bí, ẹ wo oríṣiríṣi ìrònú, ẹ wo oríṣiríṣi ìbànújẹ́ eléyìí tí ó máa ṣerú wọn lọ́kùnrin àti lóbìnrin. Ẹ wo ọlọ́kùn ọ̀jọ̀ kan yànjú eléyìí tí wọ́n máa ṣe lórí báwo làwọn náà ti ṣe bímọ. À ń fi àwọn orúkọ Ọlọ́run ọba tó rẹwà jù àti àwọn àròyìn rẹ̀ tó ga jù à ń fi bẹ̀ ọ̀dà kan kọjá pé gbogbo ẹni tí ń ra wọ́ra sí ẹ̀jẹ̀ sọ́dọ̀ rẹ̀ kọ́ ma ọmọ alálùbáríkà náà ọba kọ́mẹ́sà ìjẹ̀kùn rẹ̀ fún gbogbo wa. Jàmáà, kìí ṣe gbogbo ẹni tí ń sànà láti bímọ iná ní máa darí ọmọ sọ́nà sọ̀dà. Kìí ṣe gbogbo ẹni tọ́lọ́mọ bá fún lọ́mọ iná ní máa lu ọmọ lọ́nà sọ̀dà. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó ti bá àwọn kan fi máa lẹ̀ bára yẹn ni. Wọ́n ní ọmọ tí gbà bí ìgbà náà ó bí makalẹ̀ fún títì, ó bí makalẹ̀ fún àdúgbò, ó bí makalẹ̀ fún ọmọ sọmọ àtà. Ìrọ̀ àti ṣe pé gbogbo oríta gbogbo láwọn àdúgbò gbogbo, àwọn ọmọ kan máa bẹ̀rẹ̀ táwọn máa pè lọ́mọ àtà. Ọmọ anú lílọ ẹ̀kọ́ jẹ́ tí wọ́n di ọmọ àtà. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé gbàtà fẹ́ ròyìn wọn, ọmọ la pa wọn náà, bíbí ni wọ́n bí àwọn náà lọ́tọ̀. Ọlọ́dà wọn sọ àwọn ọmọ alọ́mọ àtà. Ọbẹ̀ nínú àwọn èèyàn pèsè pé àwọn bí máa wọ́n kàn bí máa ló kọ́ ọkọ̀ àbí máa ní kọ́mọ lè bá àwọn ìyá ọkọ̀ wọn lò. Kò sí tọ́ka pẹ̀lú kí lọ́mọ jẹ, kò sí tọ́ka pẹ̀lú kí lọ́mọ mọ̀. Ńbọ lọ́mọ gbé kọ̀ọ̀kan gbogbo bóyí ọ̀fẹ́ kan. Pọ̀lọpọ̀ wọ́n bí makalẹ̀ bẹ́ẹ̀, wọ́n dà wọ́n lẹ̀, kò dà wọ́n fún wa. Eléyìí oríṣi kan ó sì bẹ́ẹ̀ ní àwọn èèyàn tó ti pé ńgbà tó ti bí ma, yóò máa gbọ́ ọmọ rẹ̀ gẹ́gẹ́, yóò máa ṣàánú rẹ̀. Gbogbo ńtọ́ bá bí ẹni wọ́n fún gbogbo àwọn tuntun tó yẹ wọ́n sì kọ́ ma. Gbogbo òbáwí àti àdéhùn tó bá yẹ wọn ò ní sáwọn rẹ̀ tọ́ ma. Irú àwọn eléyìí, àwọn òbí kan náà tún nù. Irú èwo làwọn jẹ́ mẹ́? Irú èwo làwọn jẹ́ mẹ́? Ọmọ nínú àwọn òbí tó ṣe pé wọ́n fẹ́ràn àwọn ọmọ wọn gidigidi. Tí nǹkan kan bá ti ṣe ọmọ, inú ẹ̀mí wọn ni wọ́n ti máa gbọ́ ibi tí wọ́n fẹ́ràn ọmọdé. Ó sì fẹ́ nínú àwọn òbí tó ṣe pé tí wọ́n bá sọ fún ọmọ rẹ̀ ni wọ́n dá dùbúlẹ̀ lọ sí tuntun àtọ́jú, èsì ń kú lọ díẹ̀díẹ̀. Kódà káàtìkù rẹ̀ nìkan bí títí ń jáwọn là bẹ́ẹ̀ ló tún máa mú kọ́lé. Bàbá fẹ́ kó kú ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Irú àwọn bàbá àyà àwọn yòókù bá ọlọ́mọta wa bẹ́ẹ̀. Ṣáàjú kẹ́sì Islam tó dé, àwọn èèyàn nípa bímọ àbímọ, Àwọn èyí fi ojú tó da owó ọmọ tí wọ́n bí. Tó bá ti kọ́kùnrin ni wọ́n bá bí, èrò wọn nípa àwọn ọmọ tí wọ́n bí yẹn, òun náà ní pé wọ́n jẹ nǹkan èlò ogun. Nǹkan èlò ni wọ́n jẹ ogun. Nítorí pé ìgbésí ayé tí wọ́n máa ní lórí ká máa bá ní jìjà ìmàjì, ká máa jẹ́ akọ́jú òní sámá. Ogun tó ti kú sámá ni wọ́n á ṣàlàyé kí wọ́n fà. Àwọn kan alárò ní rí nǹkan kan wí. Ọkùnrin ni wọ́n á máa wá lò ogun. Ìjọba tí wọ́n á bí ọmọkùnrin, inú wọn máa tún jagunlabi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́tò tó omi ọ̀làbí. Àjẹpẹ́ àwọn ọ̀tá wa rí lé, àwọn ọ̀tá wa dára. Ìdí ni táwọn bá bí ma wọ́n yìí sábà sọ wọn lórúkọ tó dáa. Wọ́n máa ń sọ wọn lórúkọ tí ó tẹ̀rù bọ̀ dáadáa. Wọ́n lè sọ ọmọ ní kíni o. Asad. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń ka adabul Arab. Àwọn gbọ́dọ̀ ló ń jẹ asad. Ọgbọ́n tí wọ́n jẹ lẹ́mìí. Ọgbọ́n tí wọ́n jẹ ìkókò. Wọ́n máa gbọ́ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Wọ́n lè sọ ọmọ rẹ̀ ní ajá ọwà. Wọ́n máa pe a ìní wọn bá wà, ẹkùn bá wà, ìkókò bá wà, ajá bá wà. Wọ́n ní bẹ́ẹ̀ ìní olórí àwọn ọ̀tá wa, ẹkùn lórí ọ̀tá wa, ìkókò lórí ọ̀tá wa, ajá lórí ọ̀tá wa. Ọlọ́mọdé ọpọlọ tí wọ́n dorí kodò tó fi wá máa sọmọ lásán, tó fi wá máa sọmọ lọ́bọ. Ọlọ́mọdé tó wá bẹ́ẹ̀. Irú ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ láyé òsè, nítorí pé ńgbà táwọn bá ti láwọn fẹ́ lajú àlà òdì, wọ́n á máa ń pọ̀ lágbọ̀ òdì. Ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ ní tọ́ba tó ma nígbà tó bá fẹ́ sọmọ ló kọ, gbogbo àti ọmọ kí ó wà tó ti rẹ̀, gbogbo àdúgbò ló ní kí ó wà, gbogbo mọ́tíláṣí ló kí ó wà. Yọ àdúgbò tó kọ́ ọmọ náà ní àwọn ọ̀sán àgùntàn rẹ̀ kò ní bí wọ́n lè ló kọ́ wọn lọ́dà táà lè sọ ọmọkùnrin, ó kọ́ wọn lọ́dà táà lè sọ ọmọbìnrin. Kìí ṣe pé ìjọba ìlà bí mo kọ́ wọn lọ yẹ ọjọ́ yìí o, mo rò pé yé wa ọtí Yorùbá lẹ́wọ̀ tó yẹ pé gbogbo rubbish nonsense ó wà lábẹ́ kí ó tẹ́lẹ̀ fi ké. Wọ́n lè sọ pé ìjọba ìlà ẹ̀fẹ́ yìí ó kọ́ báyìí lọ yọjọ́ yìí ó kọ́ lọ ayọjọ́ òpin ké nígbà tí ti pẹ́ gbogbo sẹ́. Wọ́n lè sọ pé ìjọ ọkọ̀mí làwọn fi ọkọ̀mí wọ́n á sọ pé làtìtì ẹgbẹ́ bẹ́ẹ̀ ti pé làtìtì. Àwọn tí wọ́n pé ọkọ̀mí nígbà tó parí wọ́n ní ajá pípé wọ́n sọ làtìtì. Yorùbá máa kó bàjẹ́ láyé. Abdulaziz wọn á láti. Àwọn tó bá tọrọ àwọn tó kọ fún ọ̀rọ̀ alájú díẹ̀ ẹ̀rí kan pé àti ẹni jẹ gbogbo ẹ̀ ní máa bọ̀ ọdún. Orúkọ kan ò sí láti torí ọjọ́ báyìí ẹ̀ ó kọ báyìí wọ́n jẹ́ fi máa lọ́jọ́ júmọ̀ ọ̀daràn. Wọ́n bá kéde ní júmọ̀ àlàbí. Júmọ̀ àlàbí báwo? Júmọ̀ àlàbí báwo? Ẹlòmíràn sọ pé jáàmíù. Nígbà ìgbọ́n lárúbá díẹ̀ díẹ̀ kí ni jáàmíù? Mọ́tíláṣí júmọ̀ àná. Gbogbo ẹ̀ta bá pè ní jáàmíù mọ́tíláṣí jimá. Ọ adarí pé bàbá mọ́tíláṣí jimá ẹ̀kú kayọ̀. Tọ́ eléyìí ó túmọ̀ sí àwọn olùmọ̀ wà ní òsì yẹn bí wọ́n lè rí màá ẹbí wọ́n lè rí ṣètò pé wọ́n mọ̀ àwọn sì mọ̀ wọ́n ràn ọ́ lọ́pẹ̀lú tí wọ́n mọ̀. Tọ́ nígbà tí a bá tó kẹ́ ẹ bá fi àwọn tó mọ̀ láàrin wa yẹn náà wọ́n máa sọ pé bí Abdullah, bí Abdulrahman, Abdulsalam, Abdulmu'min, àwọn ọkọ̀ yẹn ti kọ́ mọ́ jù sá ìkúlẹ̀ yẹn ti fi sá ọ̀yẹ́ tí nǹkan kọ́ mọ́ lẹ́kọ̀ọ́ sá tó kálukú ọmọ wa wó kọ̀ọ̀kan tí ò wúlò tí ò ní láyé lẹ́nu kẹ́kẹ́ lọ sọ́mọ rẹ̀ lórúkọ tó túmọ̀ sí kẹ̀. Mọ̀rọ̀kẹ́ ẹni tó kára bá a nígbà tó ti bá àwọn èèyàn débi gbó bá ìkẹ́ ló kọ́ túmọ̀. Mo lẹ́bi rí ní lórí íńtánẹ̀tì bẹ́ẹ̀ kọ́ gbọ́. Tòtá ní kọ̀ọ̀kan tó fi íńtánẹ̀tì ẹbí èèyàn mi ju àná àmọ́ káwọn màláíkà olódò ti pọ̀ lọ́ọ̀ ẹ̀mí kọ̀ọ̀kan. So àwọn akọ̀kọ̀ púpọ̀ síbẹ̀ pé Islamic name wọ́n wá kọ́ ma ní Ifrọ́d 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 wà wà níta tú jáde níta tú jáde bíbí. Àwọn akọ̀ọ̀mọ bí wọ́n ti kọ́ ọmọ oṣù mẹ́jọ kọ́lọ̀ tó ní kẹ́nìkan fura. Ìpínlẹ̀ kó kọ́ wọn ní Ifrọ́d Lọ́wọ́ wọn bá alárúbá àtẹ̀mí tí mo gbọ́ ìgbẹ́ni jẹ́ bẹ́ẹ̀. So for further confirmation, a lè lọ bí báyìí. Nígbà tí wọ́n wá jù báyìí lóòótọ́ ìgbẹ́ ọlọ́mọdé àìjọ. Kó láti á ṣe, kó láti á ṣe, ẹ parọ́ rẹ, ẹ ká tó fẹ́ràn mi fẹ́ràn báwo. Ọ̀kan náà ní ẹ̀ka náà tó. Láìpẹ́ yìí náà, ẹnìkan náà pè mí, ó ní ẹjọ́ àwọn bímọ àwọn kẹ̀kẹ́ báwọn wò kí ni tí mo wọ̀ yìí. Wọ́n wá so kọ́ ọkọ̀ yẹn tírénì bàjẹ́, kò tún wá ní ìtumọ̀ kankan àfi tó máa burúkú. Wọn á ní sí ọmọ ní àbọ̀mọ ọlọ́mọ lẹ́fẹ̀ẹ́ sọ ló kọ yìí, ọlọ́mọ tó ní à ẹ má sọ ọmọ ló kọ burúkú. À Hafsa wà nílẹ̀, Aisha wà nílẹ̀, Fatima wà nílẹ̀, Nafisatu wà nílẹ̀, táwọn ọkọ táwọn sàhábì yá ti ńláńlá jẹ́ ọwọ́ nílẹ̀, Maryam wà nílẹ̀. Gbogbo wọn ni ẹ̀ẹ́dẹ́gbẹ́ àwọn ọkọ ẹ̀ kọ́mọ́tò wọn ní kọ́mọ́tò báwo kí ló ṣe bẹ́ẹ̀? Ọmọ ẹgbẹ́ Àìṣà ti yàtọ̀ sí Àìṣà ti ọmọ pé Fátímà ti ọ yàtọ̀ sí tèmi, torí pé ńgbà tí a bá ti tó kọ bàbá kó sọ ma ọ yàtọ̀ sí ọ̀yàtọ̀ ìyàtọ̀ ni ó kọ ọlọ́kọ́ ọkọ mọ̀ kó ti fi tùmọ̀ sí ọ̀tá kọ̀kọ́ mọ̀ lọ ìtumọ̀ burúkú ló ń gbé ká. Torí ẹ̀ àwọn Lárúbáwá láyé jàhílíyà náà ti kọ́ ọmọkùnrin fún mi náà ti máa ń sọ wọn ló kọ burúkú. Àwọn ọmọbìnrin wàhálà ni wọ́n kà fún ọ. Ẹni tó tó bá fi lè bí ọmọbìnrin yọ bànújẹ́, yọ fàdúró, kò ní lè yọjú sáwọn èèyàn máa torí kéde torí àbúrò nǹkan tí ìyàwó rẹ̀ bí. Yọ máa wá ronú tí kò wọn lọ gbẹ́lẹ̀ fún wọn lè máa yí mẹ́lẹ̀ láàyè, àbí kò wọn máa tọ́jú rẹ̀ tàbùkù tàbùkù. Torí pé kéde ìgbésí ayé òkun ìgbésí ayé tàwọn ọmọbìnrin ò sì lè jábọ̀. Ibi tó wá burú sí wọn ni pé tókun bá dé, táwọn bá fi àwọn ọmọbìnrin yìí sílẹ̀, wọ́n padà kó wọn lẹ́rùkùn, yóò sì máa jẹ́ ìbànújẹ́ fáwọn. Ìdí inú tó fi jẹ́ pé káwọn bá ti bí ọmọbìnrin kọ́, wọ́n á máa lọ kó wọn mọ́lẹ̀ láyé. Ẹgbọ́n tó lọ sọ ni wọ́n ilẹ̀ lọ́wọ́ ó bí ẹyẹ ẹ̀mí ó tilẹ̀. Àti pé ní ọgbẹ́ nàgbéyà ẹran wọn létí nípa àti ọlọ́mọ bó ti àwọn ọmọbìnrin tí wọ́n rì mọ́lẹ̀ láàyè. Ẹsẹ̀ wo lẹ́sẹ̀ kan náà fi pa yín? Ẹsẹ̀ wo lẹ́sẹ̀ kan fi pa yín? Adúgbò bọ́lọ̀ lórí ìbẹ̀rẹ̀ Islam. Ní ìgbà tí Islam dé, Islam fi hàn wá títí Ọlọ́run ọba òun lọ́ba ní fún ní lọ́mọ bí. Tọ́lọ́run bá ti fún yàn lọ́mọ bí, èèyàn gbọ́dọ̀ tó pẹ́ kọ́lọ̀. Ọmọ lè jọ́kùnrin, ọmọ lè jóbìnrin, kò sí ìtọ́jú ẹnu méjèèjì tí ètò ìdẹ̀rọ̀ Ọlọ́run ọba wa. Bó tilẹ̀ jẹ́ pé táwọn èèyàn bá bímọ kùnrin, inú wọn máa ń dún púpọ̀ ju kún àbí ọmọbìnrin lọ. Ìsìláàmù náà ṣàkíyèsí àgbà bẹ́ẹ̀. Ìdí inú tó fi sọ pé tẹ́ bá bímọ ọkùnrin kọ́, àgbò méjì lẹ́fà. Àmọ́ tẹ́ bá bímọ obìnrin kọ́, àgbò ẹyọ kan lẹ́fà. Wáyé o, tá a bá wá bímọ, tọ́lọ́ wọn bá jẹ́ pọ̀ ló fún wa lọ́mọ. A gbọ́dọ̀ mọ wa lọ fi ọmọ dúpẹ́ fẹ́ lómi ìjọ yàtọ̀ sọ̀rọ̀. Pàtó ti kọ́ lọ fún wa, a gbọ́dọ̀ lọ fi dúpẹ́ fẹ́ lómi ìjọ yàtọ̀ sọ̀rọ̀. Torí ẹ̀ sọ máa yí láwọn orúkọ tí ń tọ́ka sí pé mórí, àwọn orúkọ tí ń tọ́ka sí pé mórí. Gẹ́gẹ́ tó ní Abdullah, Abdulrahman. Bóyá torí àìsèdè Lárúbáwá lójú kọ̀pọ̀lọpọ̀ ọmọ òkèèrè orúkọ yẹn kọ́ mọ́. Á ìtumọ̀ rẹ̀ gbàgbé. Iná lànà bí sallallahu alaihi wasallam ló sọ pé ahabbul asma'i ila Allah Abdullahi wa Abdulrahman. Àwọn orúkọ tó lọ́wọ́ bá fẹ́ràn nínú gbogbo orúkọ Abdullahi àti Abdulrahman. Abdullahi àti Abdulrahman. Ọlọ́run ló kùn mí, wọ́n á máa sọ ní ẹrú ọlọ́. Ẹrú ọlọ́ ti jẹ́ Allah. Mo tó wá sọ máa ní ẹrú ọlọ́ ti jẹ́ Arrahman. Aláì òye là. Torí ẹ lẹ́yìn wọn ni gbogbo orúkọ mi tó bá ní Abudu ilé ọ̀tẹ̀. Àwọn obìnrin abẹ́ náà ẹni sọmọ yín níbi Muhammad, ẹni sọ ní Ahmed, ẹni sọ ní Salih, ẹni sọ ní Shu'aib, ẹni sọ ní Ibrahim, ẹni sọ ní Zakariya, ẹni sọ ní Yahya, ẹni sọ ní Ayyub. Àwọn orúkọ àwọn ànábì ọlọ.
Àwọn orúkọ àwọn ànábì ọ̀nà. Ẹ ń bẹ́ẹ̀ ní Ànábì sallallahu alaihi wasallam kọ́ wa. Ẹ máa sọ àwọn ọmọ yín lórúkọ àwọn ànábì ọlọ́, torí kò ní jẹ́ káwọn èèyàn gbàgbé àwọn ànábì. Torí rẹ̀ àwọn orúkọ tó dá tó dá, ẹ sọ àwọn ọmọ yín lọ́kàn nínú wọn. Ẹni tó ọmọ ní Adam, ẹni tó ọmọ ní Nuh, ẹni tó ọmọ ní Idris, àwọn orúkọ àwọn ànábì ọlọ́. Ẹni tó ọmọ ní Abubakar tó ti pé kìí ṣe orúkọ, torí pé kó ní ìyàlẹ́ lẹ́nu. Ẹni tó ọmọ ní Abdullah, torí Abubakar lè jẹ́ Abdullah. Ẹni tó ọmọ ní Umar, ẹni tó ọmọ ní Uthman, ẹni tó ọmọ ní Ali, ẹni tó ọmọ ní Zubayr, ẹni tó ọmọ ní Qatada, ẹni tó ọmọ ní Urwa. Gbogbo àwọn orúkọ àwọn sàhábà ẹni tó ọmọ náà wọ́n kọ́ tó dá tó dá tó dá tó dá. Tẹ́lẹ̀ ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ làwọn mùsùlùmí máa ń ṣe. Bi'sa ismul fusuqi ba'da al-iman. Aburú lorúkọ òkè òwe lẹ́yìn tẹ́yìn tó jẹ́ mọ́mi. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní William. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Johnson. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Thomas. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Shamsi. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Victor. Kí la tẹ́lẹ̀ ń bọ́ gbogbo ẹgbẹ́ àwọn ọ̀sẹ̀. Rò pé yé wa òsínú ọ̀làjú ó túmọ̀ sí kò lu kò bàjẹ́ nù ẹ̀. Ó lè lájú pa àwọn àkọ́kọ́ yí olódò pẹ̀ ìwọ ló burú jù olódò pẹ̀. Tọrọ làtàtà ayé ayé náà ni ọ̀tàn àti kọ̀ọ̀kan fi rówó kó fi dúpọ̀ àwọn yẹn kò sí kò túmọ̀ sí kankan rọ́ láti. Yàtọ̀ sílẹ̀ ẹ̀ náà tó bá ti fi bàbá tiẹ̀ ẹni jẹ́ tọ́mù, bàbá tiẹ̀ òun ló jẹ́ tọ́mù, bàbá tiẹ̀ ní Victor, bàbá tiẹ̀ ní William, unchangeable. Eléyìí ọ̀sẹ̀ yí padà. Ọlọ́run á sànù ọ wàjú Abdullah Johnson. Tí ìbá ti tọ́ yọ máa bọ̀ dúpẹ́ fọlọ́ ìbọ̀lọ́ yukhrijul hayya minal mayyit. Ọlọ́mọ yìí aláyé látàrí òkú wọ́n máa fi dúpẹ́ fọlọ́ fún ọ̀dọ́júmọ́ ni. Ókè Allah Ọlọ́run tó wá sànù ẹ̀yìn báyìí. Bẹ́ẹ̀ kókó bàbá rẹ̀ ò tó jẹ́ǹjì. Àwọn ìwọ náà tí wọ́n akọ́kọ́ ní ẹni wọ́n ti pè Timothy ọmọ Johnson lọ́ba gbàgbà ó ní sẹ́kùn Timothy ó yí padà. Olùmọ̀tì kọ́ọ̀lì ọmọ Johnson, but formally you are Timothy. Ọ̀sọ̀ pé ìyàwó náà sọ pé formally ọ̀rẹ́ ti kọ́ kọ́ọ̀lì. Eléyìí tí wọ́n ti fi àwọn orúkọ tó da lẹ́sọ̀ àwọn ọmọ yẹn yàtọ̀ sí ayé jahiliya. Anas ibn Malik radiyallahu anhu ọwọ́ àlọ́ ọdún mẹ́sàn-án nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó ti hijra wá sí Madina. Láti ìgbà tí Ànábì ti dé Madina ní abẹ́tí lọ falẹ́ Ànábì lọ́wọ́. Ọmọ mi jẹ́ Anas ọmọ Malik. Mọ falẹ́ wà Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́ kọ́ máa ti ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Mọ falẹ́ wà Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́ kọ́ máa ti ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Sẹ́mi kí ọmọ ọ̀dọ̀ tó ju ọmọ ọ̀dọ̀ lọ nìyẹn yóò tún máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wa sallam. Anas wá ọdún 10 ló fi wà lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Anas wá sọ fún wa nípa Ànábì sallallahu alaihi wasallam òní kana Rasulullahi sallallahu alaihi wa sallam arhamu an-nasi bis-sibyan. Ànábì ló jẹ́ ẹni tó láàánú jù lórí àwọn ọmọdé kéékèèké. Kò sẹ́ni tó láàánú gbà Ànábì sallallahu alaihi wasallam lórí àwọn ọmọ kéékèèké. Al-Imam al-Bazzar olóbi àtẹ̀tẹ̀ jáde nínú Musnad. Níta fẹ́ Báyọ̀ oní ẹni pé báwo làwọn mùsùlùmí àkọ́kọ́, báwo làwọn ti tọ́jú àwọn ọmọ tí wọ́n fi mú àwọn èèyàn kẹjá tó ń pa àwọn gan-an níjọba gbogbo ilé ayé padà bọ́ sí lọ́wọ́. Báwo làwọn ti fúlà tí gbogbo nǹkan yìí wá ti tà lónìí? Káwọn náà fi lè bá àti tá a bá ti pè bọ́yọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ lẹ́dàá yọ sànù àwọn new new generation táwọn náà ń bọ̀ tá a bá rí wọn tọ́ nílànà Islam.
Ẹ̀yin ẹ̀yà ẹja kéèké o, ẹ̀ lè jẹ́ bàbá rere, ẹ̀ lè jẹ́ màmá rere, ẹ̀ lè jẹ́ olùkọ́ rere, ẹ̀ lè jẹ́ aṣíwájú rere láwùjọ ẹ̀ bá là. Àánú ní ìpìlẹ̀ títọ́ ọmọ. Nítorí pé àwọn ọmọdé yẹn wọ́n lẹ púpọ̀. Kí n tẹ́ bá kọ́ ọmọdé, ọmọ lágbára láti dáàbò bò rẹ̀. Tẹ́ bá mú ọmọ tẹ́ sọ látòkè tẹ́ sọ mọ́lẹ̀ kò lè gbára rẹ̀. Tẹ́ bá mú ọmọ tẹ́ sọ sínú àgbàrá òjò kọ́ máa gbé lọ kò lè gbára rẹ̀. Tẹ́ bá mú ọmọ tẹ́ sọ lọ́wọ́ tẹ́ sọ lẹ́sẹ̀ tẹ́ ń tó pàtàkì lára kò lè gbára rẹ̀ lẹ̀. Tẹ́ bá sì mú tẹ́ má sọ tẹ́ fi dí mú tẹ́ fi dí ẹnu rẹ̀ kọ́ má rí mú mi má wàláhì kò ní tó fi lè gbára rẹ̀ lẹ̀. Ọ̀lẹ gidigidi lọ́mọ. Àwọn àgbàlagbà gan ọ̀lẹ lọ́lọ́run pè wá. Adépé nílẹ̀ àwọn ọmọdé gbọ́ òjútu wa lọ. Akramakumullah, kí ni tó sọ wá di bàbá? Kí ni tó sọ yín di màmá? Àánú àánú. Kò sí ẹni tó jẹ́ bàbá gidi, kò sì sí ẹni tó jẹ́ màmá gidi yọ gbọ́ pé ọmọ rẹ̀ tọkàn rẹ̀ ní mi. Bàbá gidi yọ gbọ́ nínú ẹ̀mí rẹ̀ bí ìgbà tó ṣe kó ni wọ́n bí ìgbà tó ṣe kó ni wọ́n ní lára. Màmá gidi yọ gbọ́ nínú ẹ̀mí rẹ̀ bí ìgbà tó ṣe kó ni wọ́n ní lára. Bẹ́ẹ̀ nígbà tá a ló bá bẹ̀. Orí àánú làwọn aṣíwájú àkọ́kọ́ ẹni wọ́n máa ti tọ́jú ọmọ lé lórí. Ẹni wọ́n máa ti tọ́jú ọmọ lé lórí. Ìlú ti jẹ́ gbọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam àtàgbàlagbà ní àtọmọdé tí wọ́n bá pàdé rẹ̀ tẹ̀rín tọ̀yàyà tẹ̀rín tọ̀yàyà lànà ló fi pàdé. Torí wọ́n ní ojú làásì àtò tẹ́ni, ojú làásì kàtó tẹ́ni. Ẹlẹ́rìí yàn tó ṣe, ẹlẹ́rìí yàn yí padà pẹ̀lú pẹ̀lẹ́ láti ṣètò ẹlẹ́rìí ṣe pẹ̀lú abíbí. Àgbàlagbà la wá ní. Sẹ́nìkan tó bá fẹ́ kọ́ wa ní kàkà lẹ́kọ̀ọ́ àwa náà ní oṣù wúlò fún láyé àti lálùkìyà tọrọ rẹ̀ bá ti fẹ́ lé lálẹ́ sí kíláàsì àdàdà nǹkan rẹ̀ máa bọ́ ọmọ kan rẹ̀ kálẹ̀ rẹ̀ ha àgbàlagbà kátó wá gbọ́ àwọn ọmọdé ẹ̀yin náà tíra ọmọ yẹn wọ̀. Ẹ̀rí kékeré bá sọ fún ọmọ pé máa kàwé, wọ́n fẹ́ kọ́ máa kà á, mo sì fún ọ ní 1 hour ọ̀ gbọ́dọ̀ dìde. Ẹ̀rí kékeré lẹ́yìn 15 minutes ọmọ dìde, ọmọ tí ń gbọ́rọ̀ kan ní odò òkú mi yóò ti tú, yóò ti mọ ọkọ fún bàbá mi tó burú báyìí kí wọ́n á jókòó sí ìwé wa náà ẹ̀ ẹ̀ gbọ́rọ̀ kí n má lè lọ síwájú lè lọ sẹ́yìn tí tó tó wù. Àtẹ́bá ti di lálẹ́ ọmọ òní gbọ́rọ̀, ọmọ òní gbọ́rọ̀. Lẹ́yìn ká jẹ́ pé ẹ̀yìn rẹ̀ ní ọmọ ẹni ẹlẹ́ni ní máa rẹ́ẹ̀rì sí àti ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni lọ́mọ yóò tún máa gba instruction. Ọ̀wá ní kí ẹ máa fi ta ní báyìí bá tó máa jẹ́ oní dá fún. Ẹ̀yin kan lẹ́ sí pé fúnra torí ẹ̀yin lẹ́ bá tó máa jẹ́ lédè kúkúrú ẹ̀yin lẹ́ pé kò ní dá fún. Nítorí pé tí èèyàn ọba ti ṣe súnmọ́ kí máa ṣe rí sáà. So kí ló dé tó fi jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó máa bá fẹ́ sọ jẹ́nẹ́rálì láàrin bàbá àtìyá lọ́mọ máa sọ fún? Tí bá màmá jẹ yóò sọ fún mami rẹ̀, kò ní sọ fún ọ. O lè gbọ́ ọmọ sínú mọ́tò nìsín. Kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa lọ láti bí ẹni kẹ́ ẹ dágége lágége àyànà pàjá sí àyànà pàjá ayọ̀ ẹ máa lọ ẹ máa. Ọmọ bílẹ̀ ọ̀rọ̀ ọmọ kan máa gbọ́ ọ̀rọ̀ yọkàn máa gbọ́ ọ̀rọ̀. Ah, ṣé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kò ní ìdí kọ́mẹ̀? Ọmọ tó dákẹ́. Ok, bóyá nípa ka nǹkan kan ká fi ṣe refreshment bí báyìí. Nígbà tí ẹ gba tán, kò fọ́ ọmọ kó bóyá yóò kú ọ̀rọ̀ jáde nínú rẹ̀. Ọmọ tó mọ ọdún bí lórí ọ̀rọ̀ yọkàn máa bá ní yọkàn máa bá ń bọ̀ wá ní. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ báyìí pé ok, jáde máa ronú pa gbogbo tẹ̀sán ṣáàlọ́ ṣáàlọ́ máa fún ibi gbà fún ọ̀gá yẹn. Ó lè má yà sí òsì. Ìbọn kùnrin lẹ́yìn náà ó lè máa ṣe sí bàbá yẹn.
Àwọn ọmọdé rí yẹn láàrin tí bàbá ìbá nà wọn nù látọ́ wá pé bàbá tó jẹ́ bàbá ọlọ́rin. Ẹni tí ọmọ ó ti ṣetán láti sọ̀rọ̀ fún ìyá rẹ̀ láì jẹ́ pé ìyá bẹ́ẹ̀ gbogbo àti tí wọn ò fẹ́rẹ̀ lọ́dọ̀ rẹ̀ náà sọ fún ìyá rẹ̀. Àmọ́ gbogbo yẹn tí bàbá bá pàdé adé á ló sọ̀rọ̀ àyà tí ìyá bá jẹ́ òkúròrò tí bàbá wa ya ìyá rẹ̀ ìní ọ̀sẹ̀ pé tí ìyá náà bá fẹ́ gbọ́ information tó wá lọ bàbá. Ó sì rí àyà kí ẹ tó rí òkúròrò kan, ẹ ti rí ìyá tó dáa mẹ́wàá. Ìdí nu tó fi jẹ́ pé àwọn ọmọ ọ̀rọ̀ wọn lọ́rùn láti sọ̀rọ̀ wọn pé àwọn ju bàbá wọn lọ. So Ministry of Information ìyá nílé, ibẹ̀ ni bàbá ti lè gbọ́ tó bá fẹ́ gbọ́. Nítorí pé àwọn ọmọ wọn lè máa bẹ̀rù bàbá wọn, wọ́n lè máa sọ ojú yín láì jẹ́ pẹ̀lú ọmọ pé ojú bàbá yìí lé o, èèyàn ọmọ tí yẹn lè. Níbi títọ́jú ọmọ ó kù díẹ̀ káàtó fún wa. Torí pé Ànábì sallallahu alaihi wa sallam ó ní inna ar-rifqa ma dakhala fi shay'in illa zanahu wa la nuzi'a min shay'in illa shanahu. Ìdí pẹ̀lẹ́ kí wọnú kankan àyàfi kí nǹkan náà kó bu ẹwà fún nǹkan yẹn. Wọ́n yẹn sì mú ìsìpẹ̀lẹ́ kúrò nù nǹkan àfi kí nǹkan náà di òbúrẹ́ wà. Ìsìpẹ̀lẹ́ ó pàtàkì púpọ̀. Ànábì sallallahu alaihi wasallam àmà tujú bá tí gbogbo èèyàn tó bá pàdé rẹ̀. Ànábì aláàánú ni àánú rẹ̀ tó lékele nínú gbogbo nǹkan tí bá ń ṣe. Tí wọ́n bá ròyìn ẹnìkan tó ní bàbá dáadáa rẹ̀, tíyàwó náà dunnú bí ọkọ dáadáa ni wọ́n ní. Àwọn máa ń pè ní bàbá dáadáa. Ìyàwó náà dunnú pé ọkọ dáadáa lọ́kọ. Kìí ṣe pé ń bùn lówó, kìí ṣe pé ń kówó táwọn ọmọ aláfò, àmọ́ ó ṣe súnmọ́, ó ṣe súnmọ́, ó ṣe bá sọ̀rọ̀, ó ṣe bá sọ̀rọ̀, ọ̀pá yẹn mára ìtumọ̀ pé yẹn dáadáa. Ọmọ tó ń gbà tá tí ọ ní yẹn kú, ìwọ ò ṣe súnmọ́, ojú rẹ̀ ọ̀pá yẹn mára, ìdí nìyí gbogbo yẹn fi rí ọ̀tá. Sọ́mọ́ wa ń pè yẹn ní bàbá dáadáa, ẹ̀rí tó lọ àwọn bàbá yẹn yóò mọ gbọ́ ọmọ rẹ̀ mára gbogbo wa. Nínú àmì tí jẹ́ bàbá dáadáa, yóò mọ gbọ́ ọmọ mára gbogbo wa. Tọ́ ọmọ pé wàá tó obìnrin lẹ́tọ́ tó owó rẹ̀, ọmọ rẹ̀ ní ọmọ ìyàwó rẹ̀. Kí wọ́n á ló dé tó fi jẹ́ pé tó bá kan bá gbọ́ ma ìwé gbọ́ ma ìwé gbọ́ ma ìyàwó rẹ̀ dájú mọ̀ pé àwọn òní gbọ́ ma ìwé gbọ́ ma. Wọ́n ti kọ́ sígbà burúkú nìyẹn ìwé gbọ́ ma inú tiẹ̀ náà ti nù bẹ́ẹ̀ ni gbọ́ ma. Kọ́mọ gbọ́ ma ọ̀dà ọ̀dà púpọ̀ nítorí pé ìyàwó rẹ̀ dáná ọmọ ń sunkún sọ pé tí ọba sọ́ra yóò dá ṣúgà sínú ọbẹ̀ nítorí pé bómi ẹsẹ̀ wà nù àsìkò tó máa ń sunkún yẹn gbogbo sísẹ́mù lọ́dà rẹ̀ tí ọwọ́ bá lọ gbọ́ ọmọ lọ máa ń kọ́ ọmọ ṣeré fẹ́sẹ̀ ìgbà tó máa ń sunkún tó tó gbé ó yẹ kó ọmọ kọ́ dá wọ̀ náà ọmọ wa kọ́ kó kátó bá tilẹ̀ ọ̀dà kẹrin ní ọmọ dùnú pé yẹ this is my dad. Yàtọ̀ sí ọmọ àti báyìí ọmọ tó kọ́ ọmọ ń sá òbí eléyìí pọ̀. Ìyá ni wọ́n tẹ̀sẹ̀ tó introduce rẹ̀ sí ọmọ pé bàbá rẹ̀ ní bàbá dájú bàbá yìí. So eléyìí túmọ̀ sí wípé a gbọ́dọ̀ jẹ́ ní tó ṣe wípé à ń kọ́ ọmọ wa mára, à ń gbé ọmọ wa mára. Kí ló kú? Kó gbé ẹ̀yìn rẹ̀ kalẹ̀ fún ọmọ rẹ̀ kó wọ́n yẹ káwọn ọmọ tó bá kólú ara ẹ̀ bẹ́ẹ̀ yóò di àlejò ìjọba ọmọ tó yẹ wọ́n máa ti ẹsẹ̀ lé ọ̀gá mi. Ọmọ àti ẹni ẹ̀rọ àwọn obìnrin wọn láàánú kọjá sísọ. Obìnrin yóò tún mú ẹnu rẹ̀ yóò mọ ọkùnrin ọmọ rẹ̀. Àbẹ́yẹ òrí àbí bò ní àwọn obìnrin ẹsẹ̀ tí sùn lè fi nǹkan kọ́kọ́. Ṣé bọ́ọ̀lù ọmọ òṣèlú fẹ́ràn rẹ̀? Wọ́n fẹ́ràn rẹ̀ bàjẹ́. Akramakumullah, tóbìnrin kan bá tún là tó láfíjú, ó lè rò pé ọmọ mọ́kà. Níbi tọ́pọ̀lọpọ̀ ni wọ́n là ní ọmọdé, wọn kà gbẹ́kú nígbà tí wọ́n máa ń fọ̀gbẹ́ ọmọ wọn.
Ẹlòmíì lè ro wọn kà tí ò ní mà ọlọ́mọdé ajẹjẹ kú. Níbi táànù wọn dé ni mò ń sọ yẹn, níbi táànù àwọn obìnrin dé. Ok, nísìnyí ìwọ ọmọ wa bọ̀ ọgbẹ́, o tún wa bọ̀ o tún gbé. Ọmọ wa rí pé òkú òlé àwọn ilé àwọn náà lọ wà gbogbo gbà. So yọ bẹ̀rẹ̀ sí ní wò pé there must be special relationship láàárín mami mi àti lẹ́yìn ajẹ́pọ̀ àwọn ọ̀nà lèmi. Tó bá ti lè jáde, tọmọ bá ti mọ̀ pé ọ̀lọ́ ń kẹlẹ̀ wọlé wọ́n bá lẹ́nu. Yóò di bàbá oyoyo bàbá oyoyo wọn náà pé lòló dùn. Ọmọ mọ̀ àrùn lọ́gbàá rẹ̀ pé ta ni tí ń gbádùn tó mi gbogbo yá yẹn. Tẹ̀dí nù ló ti jẹ́ pé tí bàbá ẹlòmíì bá kú ìbànújẹ́ ńlá ni. Mẹ́lòmíì tí bàbá rẹ̀ bá kú pé ọ̀rọ̀ kan bọ̀. Tó torí ẹ̀ nínú táwọn máa fi mà wípé wọn náà ńlá oníkọ́ ọmọ gbọ́ ma. Tàbátì àgbọ̀ ọmọ ẹ̀ mọ̀ kórìí sí nǹkan ló lè ṣẹlẹ̀. Ọmọ tọ̀sí ọlá mọ̀nà, ọmọ yàgẹ̀ sí ọlá kí wọ́n fọ ọmọ fi tẹ́ máa tọ̀ sí. Ọmọ fi tẹ́ máa yàgẹ̀ tó bá ti tó dé náà. Ìtọ́ ọjà sí ọlá lẹ́nu ọmọ pọ̀ sí ọlá gbogbo ẹ̀ máa ṣe ká kò sí tó burú mẹ́. Kò sí tó burú mẹ́ ọmọ rẹ náà. Ẹni táyì pé ọ̀dà tó máa yóò lè fi ẹnu rẹ̀ tó ẹnu ọmọ rẹ̀, yóò lè fi ti ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ nígbà ọmọ wa ń gbẹnu bọ̀ kí ló kọ́ ọmọ ẹ̀rọ ọmọ tí bá gbé lọ yóò fẹ́ máa gbé ẹnu ní ilé ló máa gbẹnu wọ́n á gbẹnu tó ọkọ̀ kí ni mo gbẹnu sí mi lẹ́nu. Tọ́ba ti dé bá bàbá tí bàbá lọ bàbá kú nìyẹn. Sẹ́yìn rí ọmọ kékeré kan rí jẹ́nu rẹ̀ rùn kò sí àgbàlagbà lẹ́nu wọn máa rùn. Ìdí tẹnu àgbàlagbà sì fi máa rùn gbogbo yẹn ló ti mọ̀. Torí ẹsẹ̀ dàgbà ẹ̀wọ̀ ẹ̀jẹ̀jẹ̀ oríṣiríṣi ẹ̀jẹ̀jẹ̀ oríṣiríṣi ẹ̀ẹ́n ó ti di báńkì fún àwọn oúnjẹ tí ọba máa sá pamọ́. Lẹ́yìn òkè tó ń jẹ bá ti sá pamọ́ pẹ́ à máa ṣe àwọn ọlọ́kùnrin ọ̀tọ̀ ìlànà. Àmọ́ ọmọdé ẹnu wa òórùn rẹ̀ dáa pọ̀. Wọ́n á sọ pé wọ́n mọ gbẹ́nu tán kò lè fi sọ ọmọ lẹ́yìn ọ̀tá ní ìjọba ọmọ kan rí òkè. Ẹ láti fi mo fi yí ẹni òtó bẹ́ẹ̀ ẹ gbọ́. Ìyá rẹ̀ òtó bẹ́ẹ̀ ó sì mọ̀ sí kọ́kọ́ burúkú ni ọba bá kú. Nínú táàbù fi mọ̀ kọ́ láàánú ó náà ní kọ́ ọmọ gbọ́ máa ṣeré. Kọ́ máa gbọ́ máa ṣeré kí ẹ pé tí gbogbo agbó tó lù lọ́jà lé tí gbogbo agbó ẹ̀ wá sí lù tó ní wọlé. Ọmọ kan ọ̀dọ́ ọmọ. Ẹ tó ti fi aná ni torí pé kó láti ní tìǹtìǹ bí ọba wọ kókó lọ ní èkó rọ. Tí gbogbo abó tó lù ó ti jáde ṣe gbogbo abó ti kù sẹ́kọ̀ọ́ tó wọlé bàbá àrà ti wọ òwúlò. Torí irú rẹ̀ ò lè fi ọmọ sórí ọ̀nà tó dáa. Ẹlòmíì náà bọ̀ kọ́, ẹlòmíì náà bọ̀ tọ́, ó rí pé tọmọ ó mú jáde lọ́jọ́ ọ̀dà. Torí àwọn ẹni tí ń bọ́ tọmọ ọ̀dà wọn. Ṣé Ọyọ́ ló sí wọn lólùkọ́ fọ́mọ rẹ? Ó lè sọ. Torí pé wọ́n kò rójútu ara rẹ̀. Ìdí nu jẹ́mọ̀ ẹ jẹ́ ká kíyèsí nù gbèsè ayé wa. Torí pé àwọn máa ń ṣe mistake tó pọ̀ gẹ́gẹ́ bí òbí. Tẹ́bá tí kálukú wa lè rìn sẹ́rí pé nearly 90-something% ní tí kálukú ọmọ sọ ni pé owó là ń wá, owó là ń wá. Ok, owó tà ń wá náà kí la ti ṣe báyìí? Ẹ̀ńtàjẹ̀tà ok, àwọ̀ àláyé kájẹ̀ká mú náà àti láyé fún kàmí máa kí á lè fi máa fún tẹ́tù kó náà tó wà láàjà. Ẹ̀yin ti gbàgbé pé ń ṣe lọ́nà ń dá wa sílẹ̀ ayé bì ká lè bá wa sí náà torí àǹfààní ara wa títí bá tó tọ́lọ̀ láǹfààní. Ókè àwọn ọmọdé yẹn fi tẹ̀ bá tírè ní wọn dáadáa tí wọ́n wúlò fún mission tọ́lọ̀ ti torí rẹ̀ dá wa. Wọn ní wúlò fún. Ìkọ́ gbogbo tírè náà nǹkan ọmọ náà ní ti ayé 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 yìí náà. Ẹ máa ti kú kan yọ̀pọ̀, ẹ tún kọ́ sí kú mi, ẹ tún kọ́ sí kú mi, ẹ tún kọ́ sí kú mi. Nítorí pé wọn kọ́ lẹ́sẹ̀. Ẹ dáhùn. Ẹ sọ pé kú yẹn ò sádà, òyìnbó wọn ò sádà. Fa òkè tó òyìnbó wa ti sádà, àlìjáná ti kéde tó ti kéde kò ní sádà. Tó ẹ̀rí kí ayé òun gẹ́gẹ́gẹ́ làwọn fojú sí àwọn ọ̀rọ̀ tí náà ti lórí rẹ̀ ń bẹ láyé mi. Oníkálukú ọ̀dààmú kókè mò ń bímọ mò ń bímọ kí lè rò mí kọ́ ọmọ tí mò ń bí.
Kí ni mò ń fẹ́ káwọn ọmọ yọ jẹ́? Irú ẹrú ọlọ́wọ́ ni mò ń fẹ́ kọ́ dà? Wọ́n ní kálukú òru mẹ́lẹ̀. Ìdí nu ló fi jẹ́ pé kò sẹ́ni tọ́ra sí kò kọ́ máa wọ̀. Ẹ̀rí pé nù gbèsè ayé wa lónìí, ẹ̀yin ẹ̀ ń sáré kẹ́ lówó kẹ́ ẹ lè bá lè gba olùkọ́ fọ́ máa ń jọ́ màá sí lẹ́sìn. Ẹ̀ ń sáré kẹ́ lówó kẹ́ ẹ lè bá lè gba mọ̀álẹ̀ fọ́ máa ń jọ́ màá kọ́ kéwìlé. Àbí bẹ́ẹ̀ náà wà ní. Ok, ọmọ tá a gba tíjà fún tẹ̀sí lẹ́sìn, ọmọ tá a gba mọ̀álẹ̀ fún tí ń kọ́ kí o kẹ́rù pé ọmọ ni kò ní mà, kì í sì pé kò ní mà, nítorí pé ẹ̀yin kọ́kọ́ rẹ́ẹ̀kì máa olùkọ́ yẹn nítorí ọmọ tí sọ̀ngbà tí a ti fi rẹ́ẹ̀kì máa tiẹ̀ kò lè tètè kọ́ máa yọ̀ fi gbé rí. Tọ́ba dàbí ìgbà tí mà ẹ̀rí pé ọ̀padà gbàgbé rẹ̀ náà, nítorí pé al-ilmu yu'ta wala ya'ti, wọ́n á máa lọ bá ìmọ̀lẹ́ ẹsẹ̀ màní máa wá báyìí. Ẹ̀yin tí wọ́n á fi ìdílé gbàdá ti lówó, ẹ lè fowó yín ra olùkọ́ kan kọ́ máa wá kọ́ máa nù lé. Ibi gbogbo wàhálà tó ọmọ ṣẹ̀ṣẹ̀ máa ṣe káwọn ọmọ wa kọ́ lé. Kéjì káwọn ọmọ ọmọ kankan. Kéjì káwọn ọmọ ọmọ kankan. Torí ẹ wo bóòlù Ànábì sallallahu alaihi wasallam bóòlù tó ṣe rí. Ó wá nínú hadith ilé tí Imam Bukhari àti Muslim tí wọ́n gbé jáde. Wọ́n sọ fún wa nípa Umama. Umama nínú àwọn orúkọ tá a lè sọ ọmọbìnrin yẹn o. Umama ọmọ Zainab, Zainabu ọmọ Anabi sallallahu alayhi wa sallam. Umama jẹ́ ọmọ ọmọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn lánàá bí jáde wá sí mọ́sálásí, ó gbé Umama lọ́wọ́, ó gbé ọmọ ọmọ rẹ̀ lọ́wọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ lànà bí sì bẹ̀rẹ̀ sọ̀lá. Allahu akbar pẹ̀lú ọmọ lọ́wọ́, ó sì ń bá sọ̀lá tirẹ̀ lọ. Ó rúkú, ọmọ ń bẹ lọ́wọ́ rẹ̀ nínú rìwáyà tó wà ní Bukhari àti Muslim. Ó tún gbórí sókè, ọmọ ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbàtí lọ sí orí kalẹ̀, ọgbọ́n máa lẹ̀. Gbàtó gbórí kalẹ̀ tó tún dìde, ó tún gbé ọmọ. Báyìí la Nabi sallallahu alaihi wasallam ti sọ̀rọ̀. Nínú rìwáyà Imam Nasa'i, wọ́n ní gbàtà náà ti fẹ́ rúkú, ó gé kalẹ̀. Gbàtọ́ náà ró láti rúkú, ó tún gbé ọmọ. Eléyìí tó túmọ̀ sí wípé kí ni ó lè mú ni máa gbé ọmọ lọ nínú sọ̀rọ̀? Kí ló lè mú ni máa gbé ọmọ lọ nínú sọ̀rọ̀? Mọ́ bí léèrè. Àánú ni, àánú ni. Ẹ wò sọ láti sáà ṣe tó ṣe àwọn bùkátà kọ́kọ́ àwọn wà mẹ́. Ànábì gbé ọmọ lọ nínú sọ̀lá. Sọ wá ṣe é ṣe ká fọ́ ọmọ lọ́wọ́ irú ọmọdé kékeré báyẹn kọ́mọ tọ̀ kọ́mọ yà. Tó ṣe ṣe. A sì mọ̀ ẹ́ pé a gbọ́dọ̀ ti sọ láti pẹ̀lú ìtọ̀ lára, a gbọ́dọ̀ ti sọ láti pẹ̀lú ìgbẹ́ lára. Ìbá ara tiwa ni ọ̀gbọ́dọ̀ títọ̀, ara tiwa ni ọ̀gbọ́dọ̀ sígbẹ́. Ìtọ̀ lè wà lára ọmọ, ìgbẹ́ lè wà lára rẹ̀. Nígbà tó ti pé lè di ìgbẹ́ sí rẹ̀, ìtọ̀ rẹ̀ ò ní jáde, ìgbẹ́ rẹ̀ ò ní jáde. Sọ́yìn wọlé àárọ̀ máa bá sọ láti rẹ̀ sókò. Bílẹ̀ tí wọ́n ti pè á lè ti sọ láti ká gbọ́ ọmọ lọ́wọ́, àánú ló máa ń bírú ẹ̀. Sòsórí àdúgbò sallallahu alaihi wasallam aláàánú, ó lè kí ọmọ rẹ̀ wá sí mọ́sálásí, kí wọ́n ànábì náà ti gbọ́ ọmọ wá sí mọ́sálásí. Tó bá sì gbé ọmọdé mọ́sálásí, ó lè gbé lọ́wọ́ lórí sọ́lá. Tó bá rọ̀ Ọlọ́run láti gbé lọ́wọ́ lọ́rùn kù gbé lọ. Tí ó bá rọ̀ Ọlọ́run gbé kalẹ̀. Tó bá tún ti dìde ń gbé ọmọ rẹ̀ gbé kalẹ̀, tó bá fẹ́ forí kalẹ̀, tó bá ti dìde gbé ọmọ rẹ̀. Ha, ọmọdé máa ti bá àwọn yọ fẹ́ràn yìí jù. Ọmọdé ti bá àwọn kò ní dàgbà kọ́ wọ́n ti sọ̀rọ̀ àrẹ. Torí káyìn náà ti fi hàn láti kólóró rẹ̀ wípé mùsùlùmí ti sọ láti. Eléyìí jẹ́ bá. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti sọ láti lọ́jọ́ kan, ọwọ́ abájọ láti débi forí kalẹ̀. Ó tó forí sókè kò forí sókè. Ó tó forí sókè kò forí sókè. Ó fi wá di pápá kan náà àgbà àbá wọn tó ká má kọ́mọ̀lẹ́sẹ̀ bá nàbì ti kú o.
Àbí òye wa ó ti pẹ́ lápẹ̀jù. Èèyàn gbọ́dọ̀ kó sókè sáà ti lè má mọ̀. Ẹ̀ẹ́dùn bá tó wà tó láti ṣé ẹ̀rù ọ̀bọ ìwọ tó ń gbórí sókè sáà ti lè má mọ̀ bí Ọlọ́run lè yí orí rẹ̀ padà sí orí kẹ́tẹ́kẹ́tẹ́. Sòṣùgbọ́n ẹ̀rú fún àwọn gómìnà pa ànábì ti kú ẹni tó bá gbórí sókè. Tó bá rí pé à Al-Hasan àbí Hussein nínú àwọn ọmọ ọmọ ànábì nínú ògùn ẹ̀yìn ànábì ọmọ ọ̀wá bẹ̀yìn ànábì lẹ̀ ànábì òsì lè kó títí tó fi tí ọmọ lọ́rùn ó ti tó kú báyìí. Gbaná làǹdàbì tó gbórí sókè. Nígbà tí wọ́n parí sọ̀lá ànábì wa ni bọ́yá ẹni sọ wípé ẹni tó mọ pẹ́ lápẹ̀jù ní borí kalẹ̀ bẹ́ẹ̀. Ọmọ mi yìí lọ́bẹ̀ tẹ̀ gbádùn ẹ̀yìn mi díẹ̀. Ìwà bẹ́ẹ̀ kí ìgbádùn náà máa lọ́wọ́. Àfìgbà tó tó sọ kó tó ni mo tó gbórí sókè. Subhanallah. Ẹ wọ àánú yẹn tó. Ẹ wọ àánú yẹn tó. Yàtọ̀ sí bàbá dájú mọ́mọ́. Ó ti dájú mọ́mọ́ tó mọ́ tó ara náà jẹ́ pé sọ̀rọ̀. Ẹ wà Nábì sallallahu alaihi wasallam. Torí ẹ kí ló kúrú kí wọn náà gbé yẹn rẹ kalẹ̀. Kọ́ ọ̀tọ̀ bọ́ máa rẹ kókó wá gùn ọ́. Gbogbo ẹ̀yìn rẹ ọmọ akíká kí ẹ ti ọmọ akíká ọmọ sọ pé no right kọlọ right okay daddy left kò tún lọ sí left okay stop kò tún stop. La ilaha illallah. Sẹ́mi pé ọ̀pọ̀lọpọ̀ náà ní ìtìjọ́júmọ́ ni wọ́n ń jà pẹ̀lú ìyàwó rẹ̀. Sẹ́mi tí fàǹgbà gbà kìí ṣe torí ìyàwó. Ìyàwó ọ̀pọ̀ ọjà nítorí tara rẹ̀. Ó ti mọ̀ pé wà rẹ̀ ọ̀dà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ti fi ń bọ ọjà ní tó ọ̀dà táwọn ọmọdé bí. Nísìnyí tó bá ti lè ṣe dáadáa sáwọn ọmọ rẹ̀ ọ̀dọ̀ ìyàwó rẹ̀ ló ti. Tó bá fi lè ṣe dáadáa sọmọ ọ̀dọ̀ ìyàwó ló ti. Tó bá fẹ́ parí ìjà tẹ́ ìjà tí ò parí lè yí láti ṣe dáadáa sáwọn ọmọ rẹ̀. La ilaha illallah. Inú ìyàwó yóò dùn débi pé onímọ̀ tí ó ti pọ̀ dáadáa. Opposite fún opposite. Wọ́n sáti yarí máa wọ́n lọ́wọ́ kọ́ da lé. Ó rí tí ìyàwó rẹ̀ ní ojú rẹ̀ rí. Ẹ pẹ̀lẹ́ ló ti àwọn parí rẹ̀ pẹ̀lú ẹ̀ẹ́dẹ́. Àwọn ti lè sọ àwọn lè kọ́ wá ní àwọn ọmọ gbọ́dọ̀ tún àwọn ọmọ gbọ́dọ̀ tọ̀. Yẹ ò téèyàn bá ti lè dá sáwọn ọmọ rẹ̀ ilé rẹ̀ tó rò. Téèyàn bá ti ya òkúròrò sáwọn ọmọ ilé rẹ̀ ọmọ dà. Ilé rẹ̀ ọmọ dà. Torí ẹ̀ bẹ́ẹ̀ Abubakar radiyallahu anhu ọ̀nà àríkọ́ ní ẹ̀kọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wa sallam. Uqba ibn al-Harith wọ́n Abubakar ti salatu al-asr lọ́jọ́ kan. Ọwọ́ àti rìn lọ. Lọ́ba rí al-Husayn ọmọ Fatima ọmọ Ànábì sallallahu alaihi wa sallam. Ó rí tí ń ṣeré pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́. Ìlà Abubakar bá gbé al-Husayn. Àwọn nínú civilization wọn ni kẹ́ ẹ gbé ọmọ ẹgbẹ́ ọmọ lọ́wọ́ ẹ má ya bàbá kà ẹ gbé ọmọ lọ́ba gbé ọmọ lọ́ba gbé létí ká. Abubakar bá ní bí ẹbí shabihun bin nabi la shabihun bi Ali. Ọmọ yìí anábì lọ sọ ọjọ́ bàbá rẹ̀ Ali. Gbàdọ̀ sọ bẹ́ẹ̀ Ali tí wàá tó Ali wàá kú sẹ́yìn. Ali wàá kú sẹ́yìn. Ọmọ bá jọ bàbá àyà rẹ̀ ọ̀sàbòsí fún bàbá rẹ̀. Ọba jọ bàbá àyà rẹ̀ ọ̀sàbòsí fún bàbá rẹ̀. Tọ́ ó kú ọmọ wọ́n tó lè gbọ́ ọmọ rẹ̀ jẹ́ ló gbọ́ ọmọ ọlọ́mọ. Wọ́n bí mọ ọlọ́kí wọn. Làwọn bá gbọ́ ọmọ fún wọn. No, I'm not used to that. You are not used to that. Sí ọ̀rẹ́ ńlá. Ẹgbọ́n mọ ọ̀kan náà lè yá sí pọ̀. Ẹgbẹ́ ọmọ. Ẹ wà wọn sàhábà àwọn náà kẹ́kọ̀ọ́ lára Nábì sallallahu alaihi wasallam. Bákan náà, láì pẹ́ Nábì sallallahu alaihi wasallam tó bá lọ ìrìn àjò tó bá dé.
Àwọn èèyàn máa ń kó àwọn ọmọ wẹ́wẹ́ lọ pàdé rẹ̀ létí ìlú. Níbi táwọn ti dáadé, tọ́ba lọ rìn àjò tọ́ba dé, wọ́n á máa kó àwọn ọmọ wẹ́wẹ́ lọ pàdé rẹ̀ létí ìlú. Lọ́mọ kí tí wọ́n bá lọ rìn àjò tọ́ba dé, ìbànújẹ́ ní báwo òkú sọ́nà. Wọ́n ti mọ̀ pé èèyàn kú gidi. Àwọn ọkọ̀ ọmọ wẹ́wẹ́ ọlọ́kọ̀ pàdé àti sallallahu alaihi wasallam. Nínú àwọn ọmọ tó ṣe àwọn ọmọ èèyàn rẹ̀, àwọn fámìlì rẹ̀. Ń bọ̀ sí lọ́jọ́ kan, Abdullahi ọmọ Ja'far. Abdullahi ọmọ Ja'far, Ja'far yẹn tó ọmọ Abu Talib. Ṣẹbẹ́ tí Abu Talib ẹ̀gbọ́n bàbá ànábì sallallahu alaihi wasallam. Wọ́n wá mú Ja'far tó jẹ́ ọmọ àbí Abdullahi tó jẹ́ ọmọ Ja'far, Ja'far tó jẹ́ ọmọ Abu Talib. Wọ́n wá tó náà wá pàdé ànábì sallallahu alaihi wasallam. Oníbẹ̀rẹ̀ ti gbé mi lọ pàdé rẹ̀ báyìí. Mọ́jọ́ kan nínú ẹni tí wọ́n kọ́kọ́ gbé lọ bá ànábì sallallahu alaihi wasallam. Ànábì bá gbé mi síwájú lórí ràkúnmí rẹ̀. Ó gbé mi síwájú lórí ràkúnmí rẹ̀. Kọ̀pẹ́ kò jìnnà wọ́n bá tó gbé Al-Hasan àbí Hussein wá táwọn ti sọ ọmọ Fátímà. Ẹ̀wà ànábì lè tó lójú sáájú. Èyí tí wọ́n gbé wá kẹ́yìn wá gbé sẹ́yìn. Ó gbé sẹ́yìn. Ó ní bẹ́ẹ̀ là ń lọ, bẹ́ẹ̀ là ń lọ títí tá a fi wọnú Madina, àwa mẹ́ta lórí ràkúnmí. Abdullahi ọmọ Ja'far wà wájú. Al-Hasan àbí Al-Hussein ọjọ́ ọmọ Fatima wà lẹ́yìn Ànábì bẹ̀là sallallahu alaihi wa sallam. Ìwọ tó lè kọ́ Muhammad. Àbẹ́ rí nǹkan. Ó ní lóò ọmọ rẹ ọgbọ́dọ̀ tó wọn mọ́tò yìí máa. Wáyé òsínbà tó wọn mọ́tò fún ọ̀dọ́ tó mọ́tò. Ẹ̀ sí ọmọ mọ́tò náà láì agolo bá ńlá. Àbẹ́rẹ́ ọmọ tó mọ́tò agolo lásán ọmọláńké wọ́n kà máa ń ṣe pápá rẹ̀ lórí kòlìsì ọmọláńké lásán. Ọ̀hún ni ọ̀ gbọ́dọ̀ fún bí ọmọ ọgbọ́n mọ́tò mọ́. Ìjọba tó rú tún mọ́tò jẹ nígbà náà sọ ikú ọlọ́wọ́ ọmọ àbí náà ọmọ yàgbẹ́ yàgbẹ́ ẹnu mọ́tò kúkúrú. Ibà ọmọ tiẹ̀ ni ta ló fi mọ́tò náà lè fún ọ wá kó? Ibà ọmọ rẹ náà torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yọ akramakumullah nínú gbàdúrà sallallahu alaihi wasallam Ọlọ́run gidigidi wọ́n máa ń kéde àwọn ọmọ wẹ́wẹ́, yóò kéde àwọn ọmọ wẹ́wẹ́. Abu Hurairah radiyallahu anhu qala Nabi sallallahu alaihi wasallam lọ́jọ́ kan ó kéde ọmọ ọmọ rẹ̀ Al-Hasan ọmọ Ali. Ẹnìkan wọn bẹ lọ́dọ̀ ànábì tí wọ́n pè ní Al-Aqra' ibn Habis at-Tamimi nínú àwọn èèyàn aróko. Al-Aqra' olùkọ́ ànábì kéde ọmọ ọmọ rẹ̀. Faqala Al-Aqra' Aqra' wa ni inna li 'asharatan min al-walad ma qabbaltu minhum ahad. Ọmọ mẹ́wàá wọ́n mi. Èsì kìí ẹ̀rí kan ní wọn ẹgbọ́n. Òun rí bá rẹ̀ sọ̀rọ̀ bá àti ọ̀là kìí ọmọ. Òun á bẹ́ẹ̀ bí ọ̀gá àbúrò máa kìí àwọn ọmọ ọmọ náà fẹ́ máa kìí ọmọ. Èmi tí wọ́n lọ́mọ mẹ́wàá kìí kìí ẹ̀rí kan ní wọn. Ẹ wá kọ́ dáná bí sọ fún ọ́ dájú lẹ́yìn ọ̀rọ̀. فنظر إليه رسول الله صلى الله عليه وسلم ثم قال النبي يواسيك من لا يرحم لا يرحم. Gbogbo ẹjọ́ bá ti láàánú kò ní rẹ́ni ṣàánú ẹ̀. Gbogbo ẹjọ́ bá ti láàánú kò ní rẹ́ni ṣàánú ẹ̀. Ọlọ́run ní ṣàánú ẹ̀ nígbà tí wọn náà láàánú. Àti lásán kọ́ ni gbogbo nǹkan lè má àwọn bàbá bàbá. Ẹlòmíì wọ́n lé lẹ́nu ẹgbẹ́. Gbogbo ibi tó bá wá dé kó tó na páálí rẹ̀ fún wọn kó wọn wá dé wọ́n ti lé. No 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 wíwí ti jẹ́ ní ẹ̀kọ́ ẹ̀kílẹ̀ kí ló wọ́n ní. Ẹ dákun mi náà ti gbọ́ ọba pé mẹ́ta. Wọ́n fẹ́ tí ajá lẹ̀ sọ. Èkì lọ́fà àti lílo ti wórí ibú jáde. Nítorí pọ̀ dáadáa àwọn ọmọ rẹ̀. Wàláhì lè ọ̀pọ̀lọpọ̀ òkè. Gbàtẹ́yìn ọ̀gá ti dá táwọn ọmọdé inú yín kó lè fi fẹ́ rà. Ẹ̀yẹ ti ṣe dáadáa sí ìyàwó. Ẹ ṣe dáadáa sáwọn ọmọ yín. Yóò yà yín lẹ́nu nítorí tó máa ń bá yín. Nítorí pé innama yarhamu Allahu min ibadihi ar-ruhama. Àwọn aláàánú nìkan lọ́lọ́ máa ń kẹ́ nínú àwọn ẹrú rẹ̀.
Ó túmọ̀ sí pé kákìsì ọmọ àmì pé aláàánú rẹ̀. Ẹ ti máa kíyèsí o. Sẹ́ni gbogbo ẹ̀ ń bọ́ ọmọ ṣeré ẹ̀ ń kíyèsí ọmọ yóò máa fún ọmọ ní courage. Ọmọ ọmọ ní confidence pé ah èsì lé wọ̀ ilé tó dà sí ọmọ wáyé. Àwọn òbí mi ló dà sí láyé. So nǹkan yẹn lọ́mọ ọmọ bá lọ ní ọmọ bá lọ kò ní ṣe é nínú ìgbésí ayé rẹ̀ kí pàṣẹ ọkọ má gbọ́. Kò ní ṣe é kẹ́ bọ́ sínú wàhálà kọ́ mọ́ta àmọ́. Tọ́lọ́ náà máa rántí ọjọ́ yóò máa rántí kó bí gidi ló bí yìí. So ẹni tí ò sí ríru rẹ̀ ti tẹ́lẹ̀ onínà lọ bẹ̀rẹ̀ kò tí ì pẹ́ jù. Tọmọ kan bá sọ pé ẹ ti change sí mi ṣé ọ̀dà àdá kí n change tó bá yẹ change là o. Nígbà tí nǹkan bá jẹ́ pé mo ti lè lálẹ́ mo ti fẹ́ rọ̀ kọ́ kí ló burú mbẹ́. Lẹ́yìn pé ọmọ kan òun náà tó bá ti fẹ́ lé fún yọ̀rọ̀ tó náà bá ti fẹ́ lé tẹ́lẹ̀ yọ̀rọ̀ yọ bẹ̀rẹ̀ sí ní láàánú. Aróko kan ọwọ́ tó náà Nabi sallallahu alaihi wasallam ọwọ́ àtọ́kùtù kọ́bílù bí ẹ máa kọ́bílù ẹ̀yin lẹ́ẹ̀ máa kìsì àwọn ọmọdé kékeré àwọn kìsì wọn. وقال النبي صلى الله عليه وسلم أو أملك لك أن تنزع الله من قلبك الرحمة متفق عليه ثلاثة كان متفق عليه. Kí ni mo lè rí ti ọ? Kí ni mo lè rí ti fún ọ? Nígbà tó ti gbọ́dọ̀ ti mú kẹ́kọ̀ọ́ náà kàn rẹ̀ kí ni lè fi síbẹ̀? Mi lè bọ́ bí. Ìyẹn ni pé ìkẹ́ ò lọ́kàn rẹ̀ á tó lọ́kàn rẹ̀. Bọ́lọ̀ bá ti yọ kẹ́kọ̀ọ́ lọ́kàn yẹn kò sẹ́ni tó lè bá a fi bẹ̀. Adúpẹ́ fọlọ́. Nínú àwọn àtìkẹ́ òun náà ní kọjá ike ńgbà tí bá fọ́ ọmọ lọ́wọ́ tọmọ bá tó àbọ̀yà bẹ́ẹ̀ sí lára ẹ mẹ́ta dùn máa wàlá àti bá ti lè jáde náà kò ní kẹ́kẹ́ bí òun máa pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kẹfì yanjú rẹ̀ kẹ́tù máa rẹ́rìn sí kẹ́tù máa rẹ́rìn sí. Wọ́n gbé ọmọ wa bá Nàbì sallallahu alaihi wasallam. Wọ́n máa ń gbọ́ àwọn kéékèèké wa bá Nàbì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí Àìṣà ti ṣe sọ nínú àdéhùn Bukhari àti Muslim fún gbà wáyé. Wọ́n máa gbé wa bá Nàbì Ànábì ọ̀sán àdúrà fún wa. Àdúrà làgbàlagbà máa ń ti fọmọdé kìí ṣe pé. Nítorí pé ẹ̀yìn ọ̀lọ́ àwọn ọmọ ní ọ̀sẹ̀ kù sọ́lọ́ bá ní Kẹ́mi ogun. Tẹ́ bá ti pèpè bá tí wọ́n jẹ́ àwùjọ lẹ́ ń bàjẹ́. Ẹ fẹ́ kí gbèsè ayé ọjà báwọn generation tó ń bọ̀. Ṣàdúrà lè rẹ̀ ń ti fọmọdé. Ẹni pọ̀jù tó bá ti lè gbọ́ ọmọ rẹ̀ fún ọ máa ṣe Allahu la quwwata illa billah barakallahu fik. Ọlọ́wọ́ bá yóò ṣe àlùbáríkà rẹ̀. Àwọn máa gbọ́ ọmọ wá bá nàbì sallallahu alaihi wasallam ànábì ọ̀sán àdúrà fún wọn bá gbé ọmọdé kékeré kan wá bá nàbì ọjọ́ ọmọkùnrin. Bàbá ala thawbihi lọ́ba tọ̀ sá nàbì lára. Ọ̀tọ̀ sá nàbì lára. Fada'a bima'in ànábì wa ni ẹ bá ń wó mi. Fa atba'ahu iyyah ó sì wọ́n omi sí ìtọ̀ yẹn. Walam yaghsil ànábì ọkọ̀ ìtọ̀ ọmọdékùnrin tí ò tí ì máa jẹun tó pé ń wọ̀nyàn ìyá rẹ̀ lọ kí ni àmà tètè àwọn omi sí tómi ó fi borí ìtọ̀ yẹn. Wọ́n sì tún gbé ọmọdébìnrin wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun náà jẹ́ ọmọdé pínrín tí ò tí ì máa jẹun. Ànábì wa ni wọ́n bọ̀ wò ní. Pàtó wo mi dé ọwọ́ àti àtìbì tó wọ́n wá pọ̀ ọ̀pọ̀ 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 ogbó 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 ńgbọ́ yọ fún dání sí ọwọ́ afọ. Lórí àwọn sọ pé ní òfin ṣẹ̀ríà á máa fọ ìtọ̀ ọmọdébìnrin àmọ́ á máa wọ́n mi sí ìtọ̀ ọmọdékùnrin. Tọ́ báyìí fi tiwa ti ṣe rí àánú kọ̀. Nínú àánú wọn náà ní pé tọmọ bá kú kómi jẹ́ ọjà lójú nínú pé láàánú nínú pé ìyá dáadáa ní ẹ̀. Èsì kọ́ máa ń gbó ẹ wá ní kọ́ lọ́ba yín ra pálí tí ń bọ̀ ẹ wá ń jẹ ẹ jẹ lọ pàkàpàkàpàkà kí ló dé kí ló bẹ fẹ́ àtúntí táwa ṣe ẹ kí lẹ̀ ní. Ókè tí ń gbọ́ mùsọ̀ wá ń jẹ kí ló túmọ̀ sí? Oníkìlọ̀ fẹ́ máa tó kó sí. Ìsìláàmù kọ̀ ká fún ká máa wú nígbà tí èèyàn bá kú. Àmọ́ fara mákòtò mi tí ó máa dà lójú rẹ̀ nítorí pé èèyàn tóra mi dáadáa lélẹ̀. Omi dé ń dà lójú rẹ̀ ó wú eléyìí àmì dáadáa.
Àmọ́ kí ni ká ti ṣe tí ó kí ni ó kókó kú nìyẹn ní sàárè rẹ̀. Ẹ sì mọ̀ pé eléyìí pọ̀ lọ́dọ̀ Yorùbá. Tó kù bá kú, Yorùbá tún máa mà síra wọn létí. Ẹlòmíì torí kó kúkú ọsibítù náà dàgbà ọsibítù tó yóò tún sọ fún síra rẹ̀ létí. Ànábì sọ pé innal mayyita la yu'adhabu bi buka'i ahlihi alayhi. Ẹkún tẹ̀ máa ń sọ lórí òkú, wọ́n máa ti torí rẹ̀ fìyà jẹ òkú nínú sàárè rẹ̀. Torí rẹ̀ ká sọ ara wa. Àmọ́ torí kó kúkú omi ẹkún dà lójú yín kò tó àlà àmì dáadáa lélẹ́yìn. Ọmọ ànábì ránṣẹ́ sànàbì sallallahu alaihi wasallam sànàbì ọ̀wá nítorí pé ọmọ òun ń pọ̀ ká kú lọ́wọ́. Ànábì wọn ránṣẹ́ sí ọmọbìnrin yẹn pé kó ṣe sùúrù kó gbà fọlọ́ tọlọ́n lẹ́mí tí ọgbà tí ẹlẹ́mí tó ṣẹ́kù gbogbo nǹkan bẹ pẹ̀lú àkọọ́lẹ̀ lọ́dọọlọ́ ṣe sùúrù kò sì má fọlọ́. Arábìnrin yìí bá tún ránṣẹ́ padà pé àfi kí bàbá mi wá tẹ́ ní ànábì sallallahu alaihi wasallam. Ànábì bá lọ lọ. Àtànàbì débẹ̀ òun pẹ̀lú àwọn sàhábà kọ̀pẹ́ kó jìnnà omi ẹkún bẹ̀rẹ̀ sí ní dà nígbà tí ànábì gbé ọmọ yìí lọ tó mímímí ìkàn omi ẹkún bẹ̀rẹ̀ sí ní dà lójú ànábì sallallahu alaihi wasallam. Sàhábà tó jẹ́ aṣíwájú fún àwọn Khazraj ọwọ́ ni ma hada ya Rasulullah ewé ní ìwà ànábì kámárì náà gàgà ànábì tó lè máa sọ omi ẹkún lójú. Ànábì ní hadhihi rahmatun yada'uha Allahu fi qulubi man yasha'u min 'ibadihi wa innama yarhamu Allahu min 'ibadihi ar-ruhama muttafaqun alayhi. Wọ́n bẹ̀rẹ̀ kékeré àánú nìyẹn tọ́lọ̀ máa fi tọ́ka ẹ̀ tó bá pẹ́ nínú àwọn ẹrú ẹ̀ ẹnì kan sì ní rí kíkà lọ́dọ̀ Ọlọ́run àyàfà àwọn tó bá là subhanahu. Adékòkò sínú kọjá ahlu sunnah tí ń tẹ̀lé lánàá Ànábì sallallahu alaihi wasallam kókò kọ́ ọmọ rẹ̀ kò sínú kọjá ahlu sunnah ẹ̀yà kú burúkú ni ọ. Kò sì sínú kọjá ahlu sunnah náà pé tí ẹkún ọba wá fúnra ara rẹ̀ jẹ́kùn ọba wá fúnra ara rẹ̀ tó ọmọ wa gbára rẹ̀ lẹ́kún kó ọmọ bàbá kí wọ́n lọ pa. Kò sínú kọjá lọ. Àmọ́ ẹkún kan wá omi ẹkún kan wá fúnra rẹ̀ á àmì kíkẹ́ ń bẹ lọ́kàn rẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́mọ ànábì kú, ọmọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ń jẹ́ Ibrahim ó kú. Nígbà tó kú omi ẹkún dà lójú ànábì sallallahu alaihi wasallam. Abdulrahman ibn Awf lọ́ba dáhùn ó ní wà anta ya Rasulullah wà ànábì náà ó ń sọ omi ẹkún lójú. Ànábì ní ibn Awf innaha rahma wa Abdulrahman ìkẹ́ni ìkẹ́ni inna al-'ayna tadma' dájúdájú omi jẹ́ jáde lójú mi wal qalbu yahzan ọkàn mi ti ń bàjẹ́ wala naqulu illa ma yurdi rabbana kò máa ní fẹnu wa sọ kankan àfihàn tọ́lọ̀ yọnu sí. Wa inna bi firaqika ya Ibrahim lamahzunun ọkàn wa ń bàjẹ́ lódodo pẹ̀lú kú wa Ibrahim muttafaqun alayhi Bukhari àti Muslim ló pa wá. Tí wọ́n fẹ́ fà yọ̀ ń bí ní pé gbogbo wa pátá àwa bímabíma àti alágbàtọ́ ọ̀rọ̀ yẹn ló jẹ́ lórí wa kálá náà àwọn àyè kálá náà wa. Ẹ̀rọ pé jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́kọ̀ bá wà ní tí Ọlọ́run bá kádàrà tó pé kọ́ wà. Ẹ̀yin lè pè é pé ẹ fẹ́ bímọ, Ọlọ́run sì fún yín lọ́mọ. Ẹ̀ sì sọ pé ẹ̀ máa sọ máa ń kà tẹ̀ ẹ bá bímọ, ẹ̀ láàánú àwọn ọmọ tẹ̀ ẹ bá bí. Bóòlù àwọn mùsùlùmí àkọ́kọ́ ti wá rí ọmọ tiwọn lẹ́yìn tí wọ́n ti láàánú àwọn ọmọ yìí. Kí ìmánì tí wọ́n kọ́kọ́ fi mọ àwọn ọmọ wọn. Kí ìmánì tí wọ́n kọ́kọ́ fi mọ àwọn ọmọ wọn. Kéde ábíkì, kéde AAC. Ètò wọn kọ́kọ́ fi mọ àwọn ọmọ ní kéde al-iman.
Ìdí nu tó sì fi jẹ́ pé àánú ni wọ́n fi bẹ̀rẹ̀. Nítorí gbogbo ẹni tí ẹ bá láàánú rẹ̀, gbogbo ẹ̀kọ́ tí ẹ bá kọ́ yóò fi. Sẹ́mi tó bàtà àwọn ọmọdé máa ń sá lè ṣe kòbókò ní lúlù lúlù tó máa ń lu àwọn ọmọ ọlọ́mọ lòkò. Ẹ wọ́n pé gbogbo wa náà nínú àtàwọn tá a bá pàdé nínú ìgbésí ayé láti bá ọmọ alẹ́ nìkan pàdé tí wọ́n yẹ òkúrò. Wọ́n lọ wọ ẹgbàá bíi ẹlẹ́nu mẹ́ta. Ẹgbàá yóò ti kùn dáadáa kó tó ọba tó sáré náà bá nà báyìí yọ ọ̀rọ̀ ọ̀run. Tí ọmọ bá ti rántí pé àsìkò lè tó tó yóò kú ṣẹ́kù ni. Báàmì ní lọ ẹ̀ kò ní lè tó jáde fún àwọn kàkà bẹ́ẹ̀ àwọn ní máa kọ́ yẹn fi kàní wọn. Adúpẹ́ bọ́lọ̀ fi àwọn àbá náà ti lajú sí pé ká má máa nà ọmọ. Because àwọn tó bá tó ṣẹ́kù lórí pa àná ọmọ àná ọmọ kòbókò tó bá ti wọ́n ti mọ kòbókò má lè dé ó ọ̀dà tó wọn ọ̀la ti kọ́bọ̀ sí tí wọn ọ̀dà tí ó mà. Torí ẹni tí àní àti ẹni àti ẹni àti nǹkan tí à ń kọ́ ní yìí kò ní yé bẹ̀rù kójú yóò fi máa jókòó wá sí i. Kò ní dùn mọ́ láti máa wá lè kí òun. Ẹ̀ ń bòyàn lẹ́kọ̀ọ́ kan sá lè kí ó kátó wá fẹ́ nà kòbókò. Torí ẹ̀ ló ti jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ láyé tí ẹ bá fi pẹ̀lẹ́ bẹ̀rẹ̀ fún àti àánú ẹ̀ kí wọ́n ṣe sùúrù kọ́. Wọ́n ṣe sùúrù kọ́ ní ẹ̀fẹ́ kọ́ wọn. Ànábì sallallahu alaihi wasallam ó tírèèni àwọn mùsùlùmí lápapọ̀. Ìbá àti ọmọdé, ìbá àti àgbàlagbà, ó tírèèni wọn lórí ìmánì. Torí pé ẹ̀sìn tọ́lọ́ wọn bá fi ran òun gangan ní ìmánì. Ẹni tó bá sì ní ìmánì kọ̀lẹ́. Ọ̀rọ̀ pé kí wọ́n dàgbà dàgbà kátó kọ́ wọn ní ìmánì ọ̀tẹ̀lẹ̀. Gbogbo mùsùlùmí ló ń bùkátà kakọ nípa al-iman. Ìbá àti ọmọdé, ìbá àti àgbàlagbà. Kódà ànábì tírèèni àwọn sàhábà rẹ̀ lórí ìmánì kíkà gbẹ́kẹ̀ lọ́lọ́. Kábọ́rọ̀ ọba tó ká má bẹ̀rù èèyàn. Iná lọ fà ló ti jẹ́ ike ní ọjọ́ dáná fi fẹ́ ṣe hijra lọ sí Mẹ́kà. Ó fi Ali ibn Abi Talib radiyallahu anhu lọ́jọ́ yìí ọmọ ọdún 12 péré ní àlè. Wọ́n ní kó sùn sórí bẹ́ẹ̀dì. Òun lọ Mẹ́dínà. Sùn sórí bẹ́ẹ̀dì. Sódà táwọn ẹjọ́ fẹ́ pa ànábì táwọn ń bẹ lóde, ànábì náà rí wọn. Pété wọn bá ń yọjú, tó ń yọjú wọnú ilé látara wo lẹ̀kùn, wọ́n sì tún máa rí pé èèyàn sùn lórí ibùsùn. Wọ́n máa lérò pa ànábì sallallahu alaihi wasallam. Eléyìí tó ní fún wọn láǹfààní láti máa tọpasẹ̀ ibi tánábì gbà. Sẹ́yìn ní ìmánì rẹ̀ gbogbo olùdíkìlẹ̀ nìkan wọ́n tẹ̀. Wọ́n ti wá lókè tìtọ́ wà. Ó níyà ó níyà. Wọ́n wá mọ̀nà tó fi lè jáde fún òní rí ọ. Ọwọ́ anìkẹ́ni kan kọ́ wá pìrìtẹ́ndì pé òní wọ ó sùn lórí bẹ́ẹ̀. Sẹ́yìn lè bá àbẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ dáhùn. Ebi mọ́mì nílẹ̀ sẹ́yìn lè sórí bẹ́ẹ̀ dùgbà. Mọ́mì nílẹ̀ sì ló ná ọ̀daràn, àwọn ọ̀daràn nìkan wà. Sẹ́yìn lè sùn sórí bẹ́ẹ̀ nílẹ̀ ẹ pé ah omi nìkan lè yá àbí. Ṣùgbọ́n yìí máa ń rìn sẹ́yìn tó ti tírẹ̀nì àwọn sàhábà. Wọ́n ti gbà pé ìgbàgbọ́ lè ti àwọn àbúkọ́ lọ́nà kọ́. Àlẹ́ yóò tún sórí mi ti fọkànbalẹ̀ fọkànbalẹ̀ fẹ́mi nìkan ní mi. Nígbà tó ṣe pé ìmánì tó jẹ́ bàbá ìyá ń bẹ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹni tó fẹ́ pa Ànábì mẹ́ta. Wọ́n sì ti fún ìdá wọn lọ́nà tó ti pé tó bá fi gé yóò gé. Kátó wá pè é. Àwọn kéńdékùnrin tó sì lágbára sínú ẹ̀yà wọn kò jọ. Bàtó ti pé ìmánì ìyá àti bàbá bẹ̀ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jáde. Màtàdà ti jáde tó gbé kọjá fún wọn lójú. Èké ogójì ẹni kan lè àgbàdo wọ̀ lọ. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا وأغشيناهم فهم لا يبصرون. Àfi èdìdí tí wọ́n wájú, àfi tí wọ́n lẹ́yìn, àfi èbí gbogbo wọn bẹ́lẹ̀ wọn ò ríran sára gbèsè lọ. Lẹ́yìn lè jáde lórí ẹ̀ àdìgbà pé ibi tí lákàlí ti bẹ̀rẹ̀ lákàlí pọ̀.
Irọ́ lásán. Yọ àlọ́ máa wó oògùn òkú kàkà. Yọ máa wó oògùn òkú kàkà. Yẹ ìmúmúná tó bá ní kárí ọ̀la rí. Ètò bá ní ká má rò wá wọ́n gẹ́gẹ́ bí ìmúmúná wọ́n rí ọ. Wọ́n rí ọ dáadáa. Tó Ànábì sallallahu alaihi wasallam ó tírìn àwọn sàhábà rẹ̀ lórí ìmánì. Ìdí nu ẹ̀rí tí wọ́n wà tírìn títí lẹ́sẹ̀ lẹ́kùn títí tó ti kọ́ wà lójú ogun fẹ́fẹ́. Ànábì ní ẹ̀jẹ̀ àtọ́kẹ́ ẹ̀jẹ̀ àtúntì. Ẹni tó bá ti lè kú nínú yín, wọ́n wà jẹ́nà fún lórí ọ̀rọ̀ àti wà lọ́lọ́. Ìbú rẹ̀, ìbú sọ́mọ méjèèjì àti ilẹ̀ méjèèjì. Ọ̀kan náà sàhábà ti kò ní ẹbí lù bí mélòó lọ́wọ́. Ó ní kí wọ́n ànábì sọ̀rọ̀ ẹ̀dá kan mo tún ní ìtọ́rọ̀ dáadáa. Ànábì ní tẹ́ ẹ tọ́ bá máa yín sójú ogun. Ẹ wà lẹ́yìn tó ti pé ìbú rẹ̀ yẹn pé fífẹ̀ rẹ̀ fífẹ̀ sọ́mọ méjèèjì àti ilẹ̀ méjèèjì. Ìwọ lọ́pọ̀ tó fífẹ̀ ní àti gígùn àti gígùn tó ju fífẹ̀ lọ. Sàhábà ẹni tí mo bá fi lè sílẹ̀ mi tí mo fi jẹ dẹ́bìnì yìí tán ajẹ́pẹ́ mi. Ọbẹ̀rẹ̀ sí ní jà sọ́tọ̀, ọbẹ̀rẹ̀ sí ní jà sọ́tọ̀. Ipa wọn ìta wọn, àwọn náà sá títí tó fi kú. Ẹ̀wọ̀n tí wọ́n wà well trained. Tí ọba ti trained, wọ́n wá sójú ogun. Àwọn sàhábà kan, àwọn òbí ìdàgbà tó. Wọ́n wá ń jà. Sí pé èmi náà jà, ẹ̀jẹ̀ ti kí fún àwọn ọmọ ogun ẹ̀kẹ́rẹ́, àá fún wọn ní kéré. Tí ọba ti trained, ẹnìkan fẹ́ kú, ẹnìkan fẹ́ kú. Ó tún náà ti fi ànábì train àwọn sàhábà rẹ̀ lórí ìmánì gidigidi. Jundub ibn Abdillah al-Bajali radiyallahu anhu. Wọ́n ní kunna ma'a an-nabiy sallallahu alayhi wa sallam wa nahnu fityan hazawa. Ọlọ́wà ń bẹ pẹ̀lú ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tí àwọn àti àwọn ọ̀dọ́ tó ní egun lápá. وتعلمنا الإيمان قبل أن نتعلم القرآن. إيمان àkọ́kọ́ lọ́dọ̀ ànábì ká tó kọ́ القرآن. Mọ̀rọ̀kẹ́ pé àwọn àlejò wa fẹ́ àtúntì báyìí. لأننا نعلم الصبيان القرآن قبل أن نعلمهم الإيمان. Ẹ̀rí pé Kùránì lẹ́yìn kọ́ ọmọ ní ìdílé tó kọ́ ọ ní ìmánì. Ọmọ bá ti ṣe kíní kàtà ń pè ń wàlímà, àdúgbò fọlọ́npẹ́ yẹn ti bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ń bì. Wọ́n wá ní lẹ́yìn rẹ̀ lọ́bẹ̀rẹ̀ sí ṣe kíni, lọ́bẹ̀rẹ̀ sí kọ́ ìlì mi. Wọ́n lè ní lọ́bẹ̀rẹ̀ sí kọ́ ìlì mi. Ìyẹn ni pé lọ́bẹ̀rẹ̀ sí kọ́ tùmà ètò ìfẹ́ mẹ́rin bá. Ẹ wá rí ẹ̀yin bàbá bàbá ẹ̀ tí èsì àti màmá màmá. Tí ọmọ bá bẹ̀rẹ̀ sí hùwà pálapàla ségesège rádaràdarà ọ̀ràn kíláwì. Lọ́mọ tó sọ wòlímà, ó sì ṣe wòlímà o. Mo rò pé yé wa tẹ́lẹ̀ kí kọ̀kọ́ ìmánì, Àlùkùránì ní kọ̀kọ́ ìmánì. Sàhábà sọ pé ìmánì la kọ́kọ́ kọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ kó ọmọ kọ́kọ́ mọ ara rẹ̀ mùsùlùmí náà. Ẹ jẹ́ kó ọmọ kọ́kọ́ mọ kí ni jẹ́ Islam. Ẹ jẹ́ kó ọmọ kọ́kọ́ mọ kí ni àdìsọ́kàn mùsùlùmí tá a pè mùsùlùmí. Ẹ máa wá kọ́ ní gbogbo jẹ́ bá kọ́. Ẹni tó ń sọ yẹn ọ̀ràn lọ́wọ́ ìmánì tó tún máa lékún. Ẹgbọ́n tí sàhábà sọ, ó ní ìmánì la kọ́kọ́ kọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam qabla an nata'allama al-Qur'an, kótó di pa kọ́ al-Qur'an fazdadna bihi imana. Nígbà tó wá di pa kọ́ al-Qur'an àti wọn fẹ́ rí àlékún ìmánì. Àfẹ́ rí àlékún ìmánì. Àdéhùn Ibn Majah ló gbé jáde. Shaykh al-Albani ní hadith sahih. Hadith ọ̀fẹ́ sẹ́rin lẹ̀. Torí ẹ̀ Ànábì tírèèni àwọn èèyàn lórí ìmánì kọ́. Because tó wá sí ìmánì káàkiri kan wà kọ́ Al-Qur'an. Yes, Paul Johnson Lọ́kà gbogbo náà di kọ́ Al-Qur'an. Nígbà tó lẹ́ pé wọ́n kọ́ ìmánì, ìmánì rẹ̀ kọ́kọ́ kọ́ àwọn ọmọ. Nígbà tó bá kọ́ wọn ní ìmánì, wọ́n wá di kí wọ́n tún kọ́ Al-Qur'an. Ànábì sallallahu alaihi wasallam ó tírèèni àwọn ọmọdé débi pé ẹ̀ nígbàgbọ́ ikọ́ ọmọdé ní bá sọ̀rọ̀ ẹ̀ nígbàgbọ́. Ibn Abbas radiyallahu anhuma, ọmọ àbúrò bàbá ànábì sallallahu alaihi wasallam. Òun gẹ́gẹ́ sọ fún anú àdìsí kan.
Onígbà tí Ànábì kú, ana ibnu 10 sinin, ọmọ ọdún 10 péré ni mo jẹ́.